Mo fẹ́ kí a rántí ní kété tí Buhari wọlé, gbogbo ipò pátápátá tó jẹ́ ipò agbára, òun ló fi àwọn Fúlàní sí o, pàápàá ipò security, army, police, custom, gbogbo ẹ̀. Kí nìdí tó fi ṣe bẹ́ẹ̀? Kì í ṣe pé torí káwọn èèyàn òun kan lè máa jẹun lásán o, ṣùgbọ́n nítorí pé láti gba agbára Nàìjíríà pátápátá. Ilé ní ńkọ́, kò síbikíbi tó ti lè ṣe coup fún, torí gbogbo ibikíbi pátápátá òun ni àwọn ènìyàn ẹ̀ wà. Gbogbo ìwà ìbàjẹ́ tó ń lọ, kò sẹ́nikẹ́ni tó lè challenge ẹ̀, gẹ́gẹ́ bá ti ń rí bí àwọn ìjọba tó ti wà lẹ́yìn, nítorí pé kí ni, àwọn ènìyàn ẹ̀ ló wà ńbẹ̀. Ẹ jẹ́ ká rántí ìdí tó fi ṣe bẹ́ẹ̀ ní pé ó fẹ́ gbalẹ̀ ni o. Ó fẹ́ káwọn Fúlàní kí wọ́n gba ilẹ̀. A dẹ̀ ti rí nínú àwọn governor Fúlàní, a ti rí nínú àwọn Miyetti Allah tí wọ́n sọ pé ilẹ̀ Nàìjíríà, Ọlọ́run ti fi fún Uthman Dan Fodio bàbá àwọn, àwọn dẹ̀ máa gba gbogbo ẹ̀. A dẹ̀ ń rí Miyetti Allah, àwọn bandit àti gbogbo wọn, wọ́n ń gbé ìbọn káàkiri, kò sí ọlọ́pàá tó lè mú wọn. Ìjọba Buhari ò dẹ̀ sọ̀rọ̀. Ìgbà tí gómìnà kan máa wí nínú àwọn Fúlàní yẹn, ó nípa àwọn Fúlàní, àwọn darandaran, ó ní wọ́n ní right láti gbé AK-47. AK-47 kì í ṣèbọn kékeré rárá o. Nígbà tí àwọn Fúlàní tó ń gba gbogbo ìjọba pátápátá, ipò ìjọba, tí gbogbo àwọn ènìyàn wọn tí wọ́n ní AK-47, tí wọ́n ti kóra wọn jọ sínú gbogbo Yorùbá, igbó Ìgbò, gbogbo everywhere, tí wọ́n dẹ̀ ń pa àwọn ènìyàn, tí wọ́n mú àwọn ènìyàn, tí wọ́n ń gba ransom millions, tí wọ́n dẹ̀ ti sọ jáde wípé àwọn máa gba gbogbo ilẹ̀, pàápàá ilẹ̀ Yorùbá. A ti gbàgbé gbogbo yẹn o. Láìpẹ́ lẹ́yìn láti bí ọdún 4 5 nísìnyí, wọ́n kọ́kọ́ gbé òfin rúgà jáde wípé wọ́n máa ṣe rúgà ní gbogbo Nàìjíríà. Kí ni ìtumọ̀ rúgà? Ìyẹn ni wípé ní state kọ̀ọ̀kan, kán fún wọn ní ilẹ̀ tó tóbi, kí wọ́n kó àwọn màálùú síbẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Ní pé nígbà tí gbogbo state pátápátá tó bá fún wọn ní, tó bá fún ìjọba ní ilẹ̀ tó tóbi, tó fẹ́ tó díndín ìlú kan, ìjọba Buhari á lè ní káwọn Fúlàní kan lọ síbẹ̀. Tó bá lọ síbẹ̀, tó kó Fúlàní sí gbogbo ẹ̀ ní every state, wọ́n ti ní right as citizen state yẹn nìyẹn o. Ìgbà tó ń rí pé rúgà ò ṣiṣẹ́, wọ́n tún sọ̀rọ̀ cattle colony, wọ́n tún gbófin ẹ̀ jáde wípé yẹn kan tún fún wọn lẹ̀ náà nítorí màálù náà ni. Gbogbo yẹn la rántí. Ìgbà tó tún yá, wọ́n tún ní waterways, ìyẹn lẹ́nujọ́ mẹ́ta yìí, wípé gbogbo ilẹ̀ tómi bá ti wà, federal government ló ní. Èyí tó túmọ̀ sí wípé wọ́n ṣà ń wá ohun tí òfin máa fi back wọn up wípé federal government ló ní gbogbo ilẹ̀. Tán bá dẹ̀ ní federal government ló ní gbogbo ilẹ̀, ìyẹn ni pé Fúlàní tó ti gba gbogbo ipò ìjọba pátápátá, àwọn náà ní ilẹ̀ nìyẹn. Ìyẹn náà wà lẹ́nu ẹ̀ tí ìyẹn náà ò ṣeé ṣe. Gbogbo wa láti gbàgbé gbogbo kinní yìí o. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Fúlàní ń pààyàn, Fúlàní ò ń ṣe, wọ́n ń gbé èèyàn, gbogbo ẹ ti dínkù pátápátá, gbogbo ẹ ti dínkù pátápátá. Ṣùgbọ́n àgbo wọn tó fẹ̀yìn reverse, eré ló lọ mú wa o, nítorí pé wọ́n sinmi ẹ̀dọ̀ ní o kí wọ́n fi ṣe ìbò tán. Ẹ rí i pé nínú àwọn kan tí wọ́n mú lórí ọ̀rọ̀ Ọ̀wọ̀ bombing, ó sọ wípé ní 2023 tí wọ́n bá ṣèjọba tán, wípé àwọn tó ní ilẹ̀ wọ́n ń bọ̀ á gba ilẹ̀. Èyí tó túmọ̀ sí wípé Gbogbo ariwo wọ́n jí èèyàn gbé, wọ́n ń pààyàn, Fúlàní fẹ́ gbalẹ̀, wọ́n sì suspend ẹ̀ ni. Nígbà tí wọ́n bá tún wá gba ìjọba tán lẹ́lẹ́ẹ̀kejì, ìgbà yẹn ni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Tá a bá dẹ̀ rántí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Amẹ́ríkà táwọn international community tí wọ́n ti pe Nàìjíríà wípé àwọn terrorists láti ìlú àwọn Arab, àwọn bíi ISIS, àwọn bíi Al-Qaeda, pé wọ́n ti wọ ìlú wa wá o, wípé kí ìjọba wa kó gbáradì o. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé Buhari gan àtijọba ẹ̀, àwọn Fúlàní, àwọn olórí terrorist tán pè wọ́n wá, wọ́n ṣe nǹkan kan sí o. Èyí tó túmọ̀ sí wípé ogun ti dúró sẹpẹ́sẹpẹ́ láti bá gbogbo ọmọ Nàìjíríà jà láti gba ilẹ̀ wa. Gbogbo irú àwọn nǹkan báyìí òun láti gbàgbé o, nítorí pé gbogbo ẹ̀ lọ sílẹ̀. Ìbò tán fẹ́ dì í, ìdí tí Yorùbá Nation tó fi dúró ní pé kó tó di pé gbogbo eléyìí ṣẹlẹ̀, kó tó di pé Buhari dé, làwọn Fúlàní ti ṣe meeting tán, ti ṣe constitution 1999, èyí tó gba agbára kúrò lọ́wọ́ gbogbo ilẹ̀ pátápátá tó fi fún federal government, tó rọ́pọ̀lọpọ̀ wa ò mọ̀ túmọ̀ ẹ̀. Yorùbá Nation ti gbé ìjọba àpapọ̀ lọ sí court, lọ sí United Nations, wípé constitution yẹn òun ló ń dà lóru, àwọn ò fẹ́ mọ́, nítorí pé ibẹ̀ ni gbogbo agbára Fúlàní wà pátápátá. Nínú 1999 constitution yẹn, òun ló sọ wá dẹrú tó fi jẹ́ pé governor ò lè pàṣẹ. Ẹ̀ẹ́rí pé àwọn governor kan ń béèrè wípé kí Buhari fáwọn láṣẹ láti ra AK-47 kí wọ́n lè fi kojú àwọn Fúlàní, àwọn bandit. Títí di èní wọn ò gbà o, nítorí pé wọ́n mọ̀ pé tẹ́ bá lé AK-47 ẹ̀ lè jà. Ṣùgbọ́n àwọn Fúlàní, àwọn èèyàn wọn ru AK-47 kiri, ìjọba ò bá wọn wí o. Ẹ jẹ́ ká rántí ìtumọ̀ ọ̀rọ̀ yẹn o, wípé wọ́n sinmi ní o. Gbogbo inú igbó wa nílẹ̀ Yorùbá pátápátá òun ni wọ́n ti kó ohun ìjà sí. Yorùbá Nation dìde nítorí wípé kì í ṣe pé a kàn fẹ́ jáde, ṣùgbọ́n ká lè ní right nígbà tá a bá ti gba ilẹ̀ wa láti ní sójà tiwa láti defend ara wa against wọn nígbà tógun yẹn bá máa dé. Ìdí nìyí tí Yorùbá Nation fi wà o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí àìronú jinlẹ̀, a ò ronú dé gbogbo bíbà ẹ̀. Òun ló mú àwa tó jẹ́ pé à ń ronú lórí gbogbo ọ̀rọ̀ yìí, tá a mọ bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀, tá a fi ń ṣe voice note yìí wípé election tí wọ́n fẹ́ ṣe yìí o, tí wọ́n bá fi lè rí ṣe, a ti renew life constitution 1999 yẹn ni o. Ń ṣe làwa fúnra ara wa la tó fún ìjọba àpapọ̀ lágbára wípé a ò ní lè kúrò nínú Nàìjíríà mọ́, nítorí pé constitution tá a ti torí ẹ̀ fẹ́ kúrò, ńgbà tá a bá dẹ̀ tún ti lọ bá wọn ṣe election, àti tún renew life constitution yẹn ni. Èyí tó túmọ̀ sí wípé a ò ní kàn ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo eré Yorùbá Nation ní láti kúrò nínú Nàìjíríà kó tó di 2023. Tí ẹnikẹ́ni bá wá ń rò wípé òun ń bẹ̀rù ogun, òun ò fẹ́ kógun nípa pé a fẹ́ kúrò ní Nàìjíríà, pé kógun ṣẹlẹ̀, ẹ jẹ́ ká rántí pé ogun, bóyá kúrò bóyá ò kúrò, ogun Fúlàní ti dúró sẹpẹ́sẹpẹ́ tó ń dúró láti gba ìjọba. Tó bá dẹ̀ tún ti gbàjọba next one tó jẹ́ pé àwọn náà ni, ẹ̀ẹ́ rí wípé ogun tá a láàfẹ́ jà, wọ́n máa wá kó wá bá wa ń lé ni, tó ń pa àwọn èèyàn káàkiri tíjọba ò mú. Tó bá dìgbà náà, wọ́n á wá ṣe gbogbo nǹkan tó wọ́n fẹ́ ṣe. Wọ́n máa máa wọlé lọ báwọn èèyàn ni, wọ́n máa máa wọlé lọ báwọn èèyàn lọ pa wọ́n ni o. Wọ́n ń gbé ọba lénìí, wọ́n ń gbé joyè lọ́la, wọ́n ń gbé àwọn olówó lénìí. Àpẹẹrẹ ohun tó máa ṣẹlẹ̀ ni o fún àwa ọmọ Yorùbá láti jí, nítorí pé tó bá dìgbà náà, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan, òun ló máa ṣẹlẹ̀ o. Gbogbo obìnrin pátápátá náà máa ní kó máa wé hijab, nítorí pé ó máa di Islamic country. Kò ní sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe mọ́, kò ní sí nǹkan tó ń jẹ́ ṣọ́ọ̀ṣì mọ́.
Ibi tí wọ́n ń lọ nìyẹn o. Gbogbo ọrọ̀ ajé wa, Fúlàní ló máa máa continue ẹ̀, ló máa máa continue ẹ̀. Àní ní gómìnà Yorùbá mọ́, àní ní gómìnà Ìgbò mọ́, Fúlàní ló máa jẹ́ gómìnà. Àpẹẹrẹ ẹ̀ ní pé ẹ rí i pé ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri ní Sẹ́ríkì wà. Ní Alábàràgó, ní ọ̀nà Badagry ńbẹ̀ yẹn, ẹ lọ wo ààfin Sẹ́ríkì tí wọ́n kọ́ síbẹ̀ fún wọn. Ẹ wo ti Gàngán. Wọ́n ti fẹ́ ṣe kínní tipẹ́ nígbà Buhari, ṣùgbọ́n nítorí wípé Sunday Ìgbòho dìde ńgbà yẹn, òun ló bà plan wọn jẹ́. Ìdí nìyẹn tó fi ń lé Sunday Ìgbòho káàkiri. Ṣùgbọ́n nísìnyí, Yorùbá ti dúró wípé yes, tó bá la ogun lọ, ó yẹ ká jà á. Tábàlà ń bẹ̀rù ogun, kò sígbà tó ogun ò ní dé. So kúkú better ká kúkú jagun yìí ká lè fi gba ilẹ̀ wa, nítorí pé ohun tó dájú ni pé tó bá dogun, wọn ò lè win ní wa, wọn ò lè win ní wa. Ṣùgbọ́n tá a bá dákẹ́, tara wa máa bá wa dákẹ́ o. Láti 2023 lọ, tí Yorùbá ò bá wá nǹkan ṣe, tí Ìgbò ò bá wá nǹkan ṣe, gbogbo Fúlàní tó wà ní West Africa, tó wà láfíríkà pápátá náà ti unite, náà ti wà ní Nàìjíríà, tó ti kó bọ́n fún, tí wọ́n dẹ̀ ń fi gbogbo ìbọn burúkú tó fi ń hàn wá, wọ́n ti kó wọn wọlé o. Àwọn tó ń rí mú náà rí mú, ọ̀pọ̀lọpọ̀ náà rí mú o, tó ti ba sẹpẹ́sẹpẹ́ sínú igbó káàkiri. Ní mo ní kí n rán gbogbo wa létí o, toró dàbí ẹni pé ọ̀rọ̀ politics òun ló gba ọkàn wa kan. Ẹni tó bá nírònú jinlẹ̀, tó bá ní ọpọlọ, á mọ̀ pọ̀rọ̀ politics kọ́ ló kàn, bí kò ṣe pé ká darapọ̀ mọ́ Yorùbá Nation, kí gbogbo wa tú jáde gẹ́gẹ́ bí iṣẹ́ ibi tán ti báṣẹ́ dé, ká lè gba òmìnira, ká lè ṣe declaration wa. Kì í wá ṣe pé declaration wa àbí tá a bá gbalẹ̀ Yorùbá ó túmọ̀ sí ogun pàápàá, nítorí pé gbogbo nǹkan tó yẹ ká ṣe ní àjọ àgbáyé láti fi sọ fún wọn pé a ò fẹ́ wàhálà, ò fẹ́ ogun, àti ṣe. Nítòótọ́, tá a bá declare, ó ṣeé ṣe kíjọba àpapọ̀ kọjú ìjà sí wa, ṣùgbọ́n gbogbo àwọn ará àta tán ti support wa, tá ti ṣe recognition dé, gbogbo wọn náà ti promise wa pé ká tẹ̀síwájú. Àwọn tó máa support wa, tó dẹ̀ máa kìlọ̀ fún ìjọba Nàìjíríà pé wọ́n gbọ́dọ̀ fi wá ṣe nǹkan kan, gbogbo wọn náà ti dúró o. Ibi tí wọ́n bá Yorùbá Nation dé nìyẹn o. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ò tí ì mọ gbogbo nǹkan tí mo sọ yìí, ẹ lọ wádìí ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a dẹ̀ ti mọ̀ tó ti yé, ẹ jẹ́ káwa náà ṣe voice note báyìí, àbí ká pín voice note yìí kó lọ káàkiri sí gbogbo etí ọmọ Yorùbá tí ò tí ì yé, nítorí pé kò yé ọ̀pọ̀lọpọ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ believe pé ó ṣeé ṣe láti kúrò nínú Nàìjíríà. Ìdí tá fi ń ráwọn kan tó ń ṣe bí ọmọ àlè nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà ní tòótọ́, àwọn tó jẹ́ àríjẹ nídìí ìbàjẹ́, tó ò fẹ́ ká gba òmìnira, nítorí pé ńgbà tó ń mọ̀ pé tí Yorùbá bá ti gba òmìnira, gbogbo jẹgúdí jẹdára, gbogbo èmi ni àwọn ká máa fagídí mú yàn gbowó lọ́wọ́ lọ́wọ́ yàn títì, gbogbo ìwà ìbàjẹ́, ká kówó jẹ, ká má ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló máa dópin. Ìdí ta fi ń rírú àwọn Tinubu tó fi ń sáré ni nítorí pé wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá ti dé, àwọn ò lógo mọ́. Ẹ jọ̀ọ́, eléyìí tí mo ń sọ kì í ṣe pé bóyá kórìíra ẹnikẹ́ni, ṣùgbọ́n òdodo tó yẹ ká bára wa sọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nìyẹn, nítorí pé ìran Yorùbá ò gbọdọ̀ parun. Othman Dan Fodio ti plan ẹ̀ tipẹ́tipẹ́. Ilẹ̀ Yorùbá gangan ni target wọn, kì í ṣe ilẹ̀ Ìgbò. Gbogbo nǹkan tó máa fi jà lẹ́kọ̀ọ́ ló ti wà ní Alábàràgó ń bẹ̀ yẹn, ní Buhari Estate. Gbogbo ẹ̀ ló ti wà nínú igbó àwọn Èkìtì, Ìgàngán, Ìbàràpá, gbogbo ẹ̀ ló ti wà nínú igbó nínú Ọ̀yọ́. Kọ́kàn fún wọn ní signal ni kọ́ bẹ̀rẹ̀ sí dojú ìjà kọ wá. A mọ̀ pé wọn ò lè ṣẹ́gun wa o, ṣùgbọ́n ńkọ́, ẹ má jẹ́ ká rò ó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dìde ogun yìí sìn. Ogun tó bá yẹ ká jà nígbà yẹn láti fi bá wọn jà kán má gbalẹ̀ wa, ẹ jẹ́ ká kúkú fi sọ́ra wa dòmìnira nísinsìnyí. Ìyẹn là ń pè wá sí, ìyẹn là ń pè wá sí. Kò sí nǹkan kan, àǹfààní kan tí gbogbo wa tá a ti rí nínú ìjọba àpapọ̀ Nàìjíríà. Àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ti mú wa lẹ́rú. Haúsá náà kọ́kọ́ mú lẹ́rú kó tó di pé wọ́n tún wá mú wa lẹ́rú. Báwo dẹ̀ náà ṣe mú wa lẹ́rú ni pé gbogbo àwọn aṣòfin wa, gbogbo àwọn oní politician wa, gbogbo wọn náà ń kówó burúkú, owó ńláńlá fún kán lè máa mú wa lẹ́rú. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nìyẹn.
Tí gbogbo wọn ò fi fẹ́ support Yorùbá Nation, nítorí pé million billions náà ń kó fún wọn, inú wọn dẹ̀ ń dùn. Òun ni irú alájà wèrè kan tó ń sọ̀rọ̀ káàkiri, àwọn àríjẹ nílùú màdàrú tó ń ba Yorùbá Nation jẹ́. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, gbogbo wọn pápátá la làálẹ́ máa mú. Ẹnu tí gbìn fi bórìṣà ni ó ń bọ̀ àfi tulẹ̀. Nígbà tí Yorùbá Nation bá dé, gbogbo wọn á rí. Mo bẹ̀ yín, pín voice note yìí. Ìwọ náà ṣe voice note. Ẹ jẹ́ á ṣe voice note báyìí, ìyẹn máa tètè lọ viral, kó lè yé gbogbo àwọn èèyàn wa, ká lè dúró pẹ̀lú ìmúlọ́kànle. Mo dẹ̀ gba àdúrà ní orúkọ Jésù, Ọlọ́run á mú adé ilẹ̀ lérí. Ó tẹ̀ tí mú adé ilẹ̀ lérí, nítorí pé ohun tó ń sọ fún wa ní pé ká máa dúpẹ́ fódìndí jọ́ 7 ní jọ́ kẹta. Ẹ jẹ́ ká máa kọrin, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè pé ó ti ṣe Yorùbá Nation fún wa. Òun nìkan lòmìnira fún wa o. Ẹ má já bá wọn tẹ̀lé politics o. Politics tó wà ń sìn, ọgbọ́n ló wà nú ẹ o. Àti ìgbọ́ rí pé wọ́n mú Ìgbò, Yorùbá àti Haúsá láti wá díje. Tẹ bá dẹ̀ wo Tinubu bó ṣe ń ṣe, kò lálàáfíà mọ́ o. Ẹni tó bá lóun tẹ̀lé Tinubu pé Yorùbá ló máa ṣèjọba, irọ́ ló pa o. Ṣètìmá wà lẹ́yìn ẹ̀hún lórí àwọn Boko Haram ní North East o. Ẹ dẹ̀ wo bí Tinubu ṣe ń ṣàìsàn sìn. Odindi bí ọ̀sẹ̀ kan ló ti lọ tán ọ̀rí mọ́ nísìn, ó wà ní London. Bó ṣe máa máa lọ nìyẹn o, bó ṣe máa máa lọ nìyẹn. Ńgbà tó bá yá, agbára ẹ̀ ò ní gbé, ẹ̀mí ẹ̀ ò ní gbé mọ́. Ṣètìmá la máa ṣèjọba lọ o. Àtíkù ló ti dúró ńbẹ̀ yẹn. Òbí ò lọ ibì kankan. Wọn ò ní gbéjọba fún Ìgbò, gbogbo wa la mọ̀. Láíláí, kò sí bòbí ṣe lè ṣe é. Reverend Mbaka ti sọ, wọn ò ní gbéjọba fún Ìgbò láíláí, nítorí pé wọ́n mọ̀ yín pé Ìgbò wípé wọ́n máa da Nàìjíríà rú ni. Ìjọba tí wọ́n fẹ́ gbélé wà láàárín Tinubu àbí Àtíkù. Kò sí ìtàn gbélé ńbẹ̀ tí ò ní fẹ́fọ́ àwọn Fúlàní yìí o, nítorí pé Fúlàní òun làtíkù. Bí ò bọ́ sọ́wọ́ Àtíkù, tó bá bọ́ sọ́wọ́ Tinubu, àwọn náà náà níjọba. Ẹ wo bí APC ṣe ṣe gbogbo Nàìjíríà, òun àti Tinubu náà jọ mọ̀ ń pa o. Ẹ wo gbogbo nǹkan tí Yorùbá Nation ń ṣe, ẹ rí i pé gbogbo ẹni Tinubu tako. Ẹ rí i pé gbogbo Àmọ̀tẹ́kùn tá a ṣe wípé láti lè fi liberate ra wa Yorùbá, Tinubu nìkan ni ògbà lẹ́kọ̀ọ́ ń bí o. Ìyẹn ni pé Tinubu ṣiṣẹ́ sí wọn nítorí kó lè rí agbára. Agbára tó dẹ̀ fẹ́ gbà, ẹ̀mí ẹ̀ ò gbé, kò lálàáfíà mọ́. Ńṣe ló ń tọ̀ sára, ńṣe ló ń gbọ̀n. Ṣẹ́ni tí ọwọ́ ẹ̀ ò lè di pépà mú ló máa máa sign? Ṣẹ́ni tó jẹ́ pé ìjọba ò tí ì bẹ̀rẹ̀, ó ti ń pòyì London láti lọ rest, òun ló máa ń rójú ṣèjọba? Wọ́n ti set gbogbo ẹ̀ fún ni o. Gbogbo àwọn Ṣètìmá ẹ̀, wọ́n ń dúró ni. Wọ́n dẹ̀ mọ bọ́n ṣe máa sọ̀rọ̀ ẹ̀ nígbà tó bá dìgbà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ronú o. A ò bà wọ́n jẹ́, kò sẹ́ni tó lóun hate Tinubu, ṣùgbọ́n ohun tí Tinubu ń ṣe ò lè pè é wa. Òun là ń sọ. Ìrìn àjò tó ní ò lè pè é wa. Nígbà tó bá lulẹ̀, òun ni tí ò bá lè ṣe nǹkan kan, òun ló máa tó yé gbogbo àwọn tó ń tẹ̀lé, nítorí pé à ń ṣèjọba nítorí ká lè ráǹfààní, kí mẹ̀kúnnù lè ráǹfààní. Ṣùgbọ́n gbogbo àwọn tá à ń sọ yìí, àǹfààní ara wọn àti àpò ara wọn náà ń jà fún. Ẹ wo Èkó, mẹ̀kúnnù wo ló ń gbádùn lẹ́kọ̀ọ́? Àwọn tọ́ọ̀gì ló ń gbádùn lẹ́kọ̀ọ́, àwọn amúnisìn, àwọn afipámúnẹwò. Bíjọba ṣe ń tax, bọ́n ṣe ń mú mọ́tò, bọ́n ṣe ń ta mọ́tò onímọ́tò. Irú ìjọba tá a máa máa rí nìyẹn o. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọmọlúàbí tó bá dénú àádó díndín. Bá mi share voice note yìí, ẹ jẹ́ kó lọ káàkiri kí ó lè yé, kó lè yé gbogbo àwa Yorùbá, gbogbo wa náà lọ́kọ̀ọ̀kan òjọ̀kan. Ẹ jẹ́ ká ṣe voice note irú nǹkan báyìí, ká fi educate àwọn èèyàn wa, kó go viral. Àdúrà wa gbà ọ. Ọlọ́run á mú Yorùbá délẹ̀ lérí. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé gbogbo ọ̀dàlẹ̀ pátápátá. Jésù Olúwa wa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.